Ah, Ìgbòho òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, èèyàn kan ṣoṣo bíi 1 trillion. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ kó lọ viral. Ah, Ìgbòho òòṣà, ẹni tó wà nílé tó ń bara ẹ̀ lẹ́rù, ẹni tára wájú ń rí tínú wọn sì ń dùn. Ah, ẹ bá mi pín ètò yìí. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Mo máa ń sọ fẹ́yìn èèyàn wa wípé àwọn ìṣẹ̀dá kan wà tí wọ́n ṣe darí sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá rí ìfẹ́ tí mo ní sí Ìgbòho, tó bá rí bí mo ṣe máa ń kí Ìgbòho, wọ́n máa ń rò pé mo fẹ́ sọ Ìgbòho dọlọ́run ni. Mi ì sọ Ìgbòho dọlọ́run, ṣùgbọ́n tó bá ní a máa bọ Ìgbòho, mo wà náà tó máa kọ́ bọ́. Bẹ́ẹ̀ ni, àfojúrí Jésù, àfojúrí Muhammed, ṣùgbọ́n mo fojú rí Ìgbòho. Ah, ẹni dárí sọ Ìgbòho, ó dárí sọ wàhálà. Ẹni dárí sọ Ìgbòho, ó dárí sọ òfò. Ẹni dárí sọ Ìgbòho, ó dárí sọ ìdààmú. Ọlọ́run Elédùmarè, má jẹ́ kí n rí nǹkan tí màá fi dárí sọ Ìgbòho ọmọ Adéyẹmọ. Gbogbo ilẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ní last week, ní last upper week, tí mo jáde, tí mo wá ṣe program lórí Awíkókó. Ah, kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ àbòsí, ọba tí ò fẹ́ rọ́, ọba kọba tí ó fẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ó ti pẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pe Awíkóńkó sáàkíyèsí. Èèyàn ò kí ń fojú olóore gúngi. Ẹni bá sọ̀yàn dèèyàn, èèyàn ò kí ń fojú ẹ̀ fi gúngi. Ẹ̀yin tí ẹ ti ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sáwíkókó, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ òkodoro ọ̀rọ̀ àti more details. Kò ṣe pé àwọn tó sọ ẹ̀ no correct, wọ́n correct, but ẹ tún wá gbọ́ more details. Ah, kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ àbòsí. Mo jáde ní last upper week, mo sọ wípé Awíkókó àkàndá ọ̀rọ̀, òun fojoojúmọ́ pé Ìgbòho lólè, òun fojoojúmọ́ pé àwọn agitator lólè, òun fojoojúmọ́ sọ̀rọ̀ àlùfàǹsá sí wa, òun sọ̀rọ̀ kò bá kùn gbé. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan dìde, wọ́n pè ẹ́, Awíkókó, o ò nídà ti ṣe báyìí, o ò nídà ti ṣe léyìí. Ṣùgbọ́n ẹ rántí òwe àwọn àgbà kan tó sọ wípé orí tó bá máa jẹ̀kó kò ní ṣaláì má jẹ́. Kábíyèsí, kábíyèsí ẹ̀ Elédùmarè, orí tó bá máa jẹ̀kó, tó bá wà nínú aeroplane, ó máa yọrí síta pé orí mi rèé. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan, ẹ̀yin lẹ máa ń fẹ́ dalé ayé láàmú? Mo jáde, mo náwí koko, òun fojoojúmọ́ pè wá lólè. Ó yá, gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ẹ̀. Mo dẹ̀ play voice note tí brother mi kan ṣe. Brother mi yẹn náà, wọ́n gbọ́ látẹnu bàbá Èkìtì. Wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn látẹnu bàbá Èkìtì wípé àwọn kan wà tí wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ owó fún Awíkókó nítorí ìfẹ́ tí wọ́n ní sí Chief Sunday Igboho. Awíkókó bá twist ọ̀rọ̀ yẹn mọ́ mi lọ́wọ́. Ó ní mo sọ pé òun scam àwọn èèyàn, ó ní mo sọ pé rọ́. Èmi dẹ̀ ń wò ó, torí pé mi mọ̀ pé Ọlọ́run ò ní gbéyàn dìde kó padà lẹ́yìn ẹ̀. Ó ṣèwò òrìṣà. Ọlọ́run lọ́ba tí ń jẹ́ èmi ni, Ọlọ́run lọ́ba tó tí ó lè gbà ni, Ọlọ́run sì lọ́ba tó lè fìyàn ṣe ohun tó wù ú. Awíkókó wá fèmí lọ́sẹ̀ kan, mo rẹ́rìn pé ah, ọmọdé yóò mọ̀ kọ́ pé ọ̀gbẹ́ni yóò mọ̀ kankan, kò bá dẹ̀ máa sọ ọ̀kan tó sọ yẹn. Bó ṣe sọ pé òun fún mi lọ́sẹ̀ kan báyìí, mo wò báyìí pé ṣé bọ̀bọ̀ ìgbọ́n ṣá? Did he know what he's doing?
Ṣó mọ̀ nǹkan tó ń sọ? Ibi tí Ọlọ́run tún ti wá mú Awíkoko nínú fídíò tó ṣe, ó tún allege, ó accuse mi, ó pè mí lólè, ó pè Ìgbòho lólè, láì mọ̀ pé òun dẹ̀ ti sọ bẹ́ẹ̀. Èmi dẹ̀ ọ̀rá lọ sórí fídíò yẹn, mo gébi tó ti pè mí lólè, mo gébi tó ti pè Ìgbòho lólè, mo gé, mo tọ́jú ẹ̀ pé in case tó bá fẹ́ take any legal action, Ọlọ́run tí ó fẹ́ kọlọ́run tí ó fẹ́ dójú tì wá. Ẹ wá wú àwọn tó tí wọ́n lọ gbé Awíkonko nílé. Kódà kò kì í ṣe àwọn tó ń bá wa ṣe Yorùbá Nation. Àwọn tó fọlọ́pàá mú Awíkonko kò kì í ṣe àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn tó ti defame olórí burúkú ọmọ Awíkonko tẹ́ ń wò yìí. Ó ní àwọn nǹkan kan tó ti ṣe sẹ́yìn tó jẹ́ wípé ọlá Ọlọ́run, ọlá Chief Sunday Igboho l'Awíkonko fi. Ẹnjíníà Basit, mú fóònù ìyàwó mi wá. Bí mo ṣe ń sọ lọ now, bí mo ṣe Àfọ̀njá, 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 Aluka, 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 brother mi, mo kí yín. Kẹ bá mi follow Yorùbá Nation Àfọ̀njá TV, kẹ follow wọn, kẹ subscribe to YouTube channel wọn. Now, bí mo ṣe ń sọ lọ, Awíkonko ó ti gbàgbé àwọn nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti gbàgbé àwọn nǹkan tí wọ́n ṣe fún sẹ́yìn. Ẹ jẹ́ kí n sọ lára àwọn oore ńlá bàtàbàtà kan tí Chief Sunday Ìgbòho ṣe f'Awíkonko. Gbogbo wa la mọ̀ Chief Justice Fálọlá. Chief Justice, mi sọ pé lọ́yà o, mi sọ pé barrister o, Chief Justice Fálọlá ní Ọ̀ṣun State. Olórí burúkú ọmọ Awíkonko yìí, ó defame wọn. Awíkonko defame Chief Justice Fálọlá. Wọ́n fẹ́ wọn lẹ́wọ̀n, wọ́n mú, wọ́n fi sí remand. Bàbá wa Chief Sunday Igboho, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé àtilẹ̀ n'Ìgbòho ti jẹ́ ní táyé fẹ́, ẹni tó jẹ́ wípé kò lè báyọ̀ sọ̀rọ̀ kọ́kọ́ èèyàn má yọ̀, òun ni Chief Sunday Igboho. Bàbá mi Àdìsá ọmọ aládìkún, wọ́n dẹ̀ gbé fóònù, wọ́n pe Chief Justice Fálọlá. Wọ́n dẹ̀ parí ọ̀rọ̀ Awíkonko pé ó yẹ ẹ fi sílẹ̀, ọmọ yìí ni bàbá, ìyà ló ń jẹ́ òun àkọ́ tó máa jẹ ní, ẹ fi sílẹ̀. Wọ́n dẹ̀ bá Chief Justice, a old Chief Justice tí àwọn èèyàn ti lọ ń bẹ̀, tí wọ́n ní sẹ̀ Awíkonko máa ṣẹ̀wọ̀n ni. Bàbá wa Dr. Chief Sunday Igboho ni wọ́n tún gbà sílẹ̀. Àwọn ló gba Awíkonko sílẹ̀ nígbà yẹn. A lot of people Awíkonko ti defame, tó jẹ́ wípé torí pé àwọn èèyàn ń rí pẹ̀lú Chief Sunday Igboho. Gbogbo wa la mọ̀ wípé Ìgbòho kì í ṣe ẹni téèyàn kọ́ lè darí sọ ọmọ pẹ̀lú téèyàn bá rí pẹ̀lú Ìgbòho, nǹkan tó dáa ló ń ṣe. Ó lè ṣe lọ́nà tí mistake máa wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn máa understand pé bínú ṣe ń bí ló ṣe ń sọ̀rọ̀. Òun ló fa gbogbo àwa agitator tá à ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà sáwọn ọba, sáwọn gbá, sáwọn àwo, torí pé we want to look for all way to call their attention. Àti bí ọ̀rọ̀ yẹn ṣe ń jó wa lára nígbà yẹn, ẹ máa rí pé látìgbà yẹn a ò dẹ̀ bu ọba kankan mọ́. Nísìn táwọn ẹlẹ́sìn yẹn ti lọ káríkárí, àbú anybody mọ́. Gbogbo ẹ̀yin tí n bá ti bú, ẹ dáríjì èmi personally. I'm speaking on behalf of myself. Ẹ dáríjì gbogbo ẹ̀yin àgbààgbà tí n bá ti bú. Bí ó ṣe bí mi nínú gbà yẹn ni mo ṣe bú yín. Ẹ wá Awíkonko lórí burúkú ọmọ yìí. Tẹ bá wo ilé tí wọ́n ti lọ arrest Awíkonko, ẹ máa mọ̀ pé Awíkonko yẹn ò jẹ́ nǹkan kan. Ah, social media má gbìyànjú o, social media try. Ẹlòmíì wà kò tó nǹkan kan, kò tó nǹkan tó ń pera ẹ̀. Ah, tẹ bá rí ilé tí wọ́n ti lọ gbé Awíkonko, wọn ò lè fún yín lómi kẹ mú inú ilé yẹn. Àkọ́bí ọmọ Awíkonko, a tún gbọ́ wípé wọ́n sọ wípé wọ́n ní pé yahoo ló ń ṣe. Ṣé ìdí tí ọmọ tí Awíkonko ò tiẹ̀ ṣe fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ́ sí nìyẹn?
Ṣé nítorí pé ọmọ tiẹ̀ ń ṣe fraudster, torí pé wọ́n náà mọ̀ ẹ́ ṣe fraudster, I will do that statement, torí pé wọ́n sọ pé ọmọ Awíkonko ṣe fraudster, ṣé nítorí ẹ̀ ni ò sì fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ́ sí i? Ó ti wò pé tí Yorùbá Nation bá bọ́ sí i, pé business ọmọ òun ti tán, àbí? Ọmọ tí Awíkonko bí nínú ara ẹ̀, wọ́n ní yahoo ló ń ṣe. Wọ́n ní ó ń lù àwọn èèyàn ní jìbìtì, and this is the person tó ń fojú olè wo gbogbo àwọn aṣíwájú dáadáa. Tí ó bá tiẹ̀ ń ṣe pé Yorùbá Nation, ah, ṣé Awíkonko, ṣé wọ́n bí ìyá ìjà Awíkonko yẹn kó gbọ́ Sunday Igboho, kó má sáré kàbàkàbà, kó tiẹ̀ ní sáré àpòrá ni? Ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére. Ìgbòho kọjá yamayama. Wọ́n ti ń flag show yìí. Ẹ máa bá mi tẹ love like, love like, love like. Ẹ wá wo ọwọ́ àwọn tí Awíkonko kó sí nísìnyí, àwọn tó kọ petition against ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, they are more than 15 sí 16. Kò sí tí Ìgbòho bẹ̀ rárá o. Ìgbòho km Awíkonko kéré sẹ́ni tí Ìgbòho lè máa bá ṣe case. That is just the fact. Ẹnìkan ṣoṣo tó dẹ̀ lè gba torí ẹ̀, kọ́lọ́ má jẹ́ ká bá olóore wa jà, kọ́lọ́ má jẹ́ kí a máa rí olóore wa bí ọ̀tá wa. The only person tí mo rò wípé ó lè gba Awíkonko kúrò nínú wàhálà tó wà yìí, òun náà ní Chief Sunday Igboho. The only person tí ó lè bẹ àwọn tí wọ́n mú Awíkonko, tí wọ́n máa gbọ́, tí wọ́n máa yáfi ẹ̀ with no case to answer, tó jẹ́ pé máa ní òkè ayáfi ẹ̀, òun náà ní Chief Sunday Igboho. Chief Sunday Igboho tó wá lè gba Awíkonko lọ́wọ́ àwọn tó kó sí wàhálà wọn nísì tó ti bú wọn ojoojúmọ́, ló fi ń defame àwọn náà. Ṣáwá fẹ́ lọ máa bẹ Chief Sunday Igboho báyìí pé kó dá sọ̀rọ̀ Awíkonko ni? Ìgbà tí ò ń ṣèjì, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí mo tún lè lọ bá Chief Sunday Igboho pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọmọ yìí," ó lóun fẹ́mi náà níjọ́ 7. Tó bá mọ̀ pé lẹ́yìn ìjọ́ 7 tóun fẹ́mi, ọgbà ẹ̀wọ̀n lòun máa land sí ni, kò ní sọrú ẹ̀ láyé ẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ni wọ́n máa ń dárí sọ. Ẹ imagine, àkọ́bí ọmọ ẹ̀, yahoo ló ń ṣe, yahoo, kò níṣẹ́ lọ́wọ́. Ìwọ tọ́mọ tó bí tí ò níṣẹ́ lọ́wọ́, tó jẹ́ wípé bí ọmọ ẹ ṣe máa scam àwọn èèyàn ni wọ́n ló fi gbogbo ọjọ́ ayé ni wọ́n ní ó ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe. Èní yìí nísìnyí báyìí, wọ́n máa gbé lọ ilé ẹ̀ pẹ̀lú handcuff lọ́wọ́ àtọmọ ẹ̀ ní gbogbo àdúgbò. Awíkonko kò tó nǹkan tó ń pera ẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín. Ah, Awíkonko tó nǹkan tó ń pera ẹ̀. Nígbà tí wọ́n lọ gbé Awíkonko, kódà àwọn ọlọ́pàá tí wọ́n lọ gbé wọ́n fọwọ́ gbowó báyìí nígbà tó wọlé mi níbi tó ń gbé. Social media máa ń bú àṣírí àwọn èèyàn gan o. Ṣé mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan, mo ní Awíkonko ń tó máa jẹ ló ń wá. Ṣó wá jẹ kó torí nǹkan tó máa jẹ kó wá fi bà tàwọn kan jẹ́? Ẹ mọ iye evidence tó tí Yorùbá Nation nìkan bá fẹ́ bá Awíkonko ṣe case, ó possible kó má bọ̀ bẹ́ẹ̀ ní gbogbo defamation tó ti lò. Ìwọ kan ló sọ wípé Chief Sunday Igboho máa jábọ́ kú. Ìwọ kan ló sọ wípé àìmọye àwọn evidence tẹ́pa ti gather sílẹ̀ against ẹ̀. Ìwọ kan ló sọ wípé Chief Sunday Igboho, wọ́n rán yàn kó wá yìnbọn fún ẹ. I have the video evidence pé wọ́n ní wọ́n rán yàn kó wá yìnbọn fún ẹ. Yes, àìmọye àwọn tó jẹ́ wípé o ti defame inú movement yìí. Chief Sunday Igboho, tí wọ́n bá rí tiẹ̀ rò, ò ní bọ́m̀bẹ̀. Chief Sunday Igboho rí tiẹ̀ rò. Nǹkan tí bàbá ń rò, ó ju gbogbo nonsense tí wọ́n ń ṣe yẹn lọ. Ó rò pé lè máa fi Chief Sunday Igboho ṣe sí clout. Ó mọyì àwọn tó ń ṣọ́ ẹni.
Ó mọ ìyàwó tó ń fi ojoojúmọ́ track ẹ, tí wọ́n ń track ẹ legally, tó ń fọlọ́pàá wá ẹ káàkiri. Ṣèbí nítorí ẹ̀ ló ṣe jáde. Ee, bàbá mi ọmọ ṣe bí Kọ́lá wọlé, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń comment látàrọ̀ tí mi dárúkọ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ìyá ẹ Mr. Taiwo Kíkẹ́ Kíkẹ́ Fásánmi, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin náà, ẹ wo gbogbo nǹkan táwí kónkó ti sọ jáde lẹ́nu sí Chief Sunday Igboho. Nígbà tó lóun máa wá fìyà jẹ Awíkonko, àwọn tó ti ṣẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n gbé case ẹ̀ dìde. Ẹni tó lè bẹ bẹ̀bẹ̀, ó ti fẹnu bàtàrà ẹ jẹ́ níwájú ẹ̀ láì kìí ṣe òun. Tí ó bá kí ń ṣe pé Yorùbá Nation, ah, Yorùbá Nation máa dá nǹkan lẹ̀ o. Tí ó bá kí ń ṣe pé Yorùbá Nation tí Chief Sunday Igboho fi fira wọn lẹ́fún gbogbo wa, gbogbo wa la mọ ẹni tó ń pè ní Ìgbòho. Ah, ìyá mi Yínká Ògúndélé, mo kí yín. Gbogbo wa la mẹni tó ń pè ní Sunday Igboho, èèyàn tọ́lọ́ ń gbà fún títí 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 tí wọ́n tún fi ìtàn ayé ẹ̀ fi ṣe fíìmù. Chief Sunday Igboho kéré, Chief Sunday Igboho kéré, Chief Sunday Igboho kéré. Olórí burúkú ọmọ Awíkonko yìí kò mọ̀ pé àwọn tí wọ́n ń ti òun, wọn ní bóun dá sí i. Àwọn tó ń tì ẹ̀ kó máa defame èèyàn, kó máa ṣe oríṣiríṣi náà, níbo ni wọ́n wà báyìí? Níbo ni wọ́n wà báyìí báyìí? Ṣé wọ́n lè dá sí i? Wọn ò ní fẹ́ borúkọ ara wọn jẹ́, wọn ò ní fẹ́ borúkọ ara wọn jẹ́. Ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ṣọ́rọ̀ tá máa máa sọ. Ìwọ kan ló máa jáde, ló máa sọ pé investigative journalist ni ẹ́, kíníkan kìnìkan ni ẹ́. Ó lè sọ̀rọ̀ bí professional journalist. A true investigative journalist will investigate everything before saying it out. Àkọ́bí ọmọ tó bí. God will continue to expose the evil and the criminal among us. They want to kill the Yoruba nation struggle for their selfishness interest. Well done, mass. Bàbá mi ọmọ ṣe bí Ọkọ́láwọlé, mú kí yín. Ìwọ tọmọ tó bí tó jẹ́ pé yahoo ni wọ́n ló ń ṣe, tó ń gbá àwọn ẹni ẹlẹ́ni káàkiri, wọ́n ní ọmọ Chief Sunday Igboho mélòó lẹ gbọ́ kó ń ṣe yahoo? Ọmọ Chief Sunday Igboho mélòó lẹ gbọ́ kó ń lu jìbìtì? Ó déèyàn mélòó tẹ gbọ́ pé Chief Sunday Igboho ti lù ń jìbìtì? Ó déèyàn mélòó tó jáde síta tí wọ́n náà mọ Chief Sunday Igboho ṣe jìbìtì? Ẹ̀yin tẹ́ ẹ̀ bá jẹ́ nǹkan kan nínú ayé, ẹ̀yin lẹ máa ń fẹ́ fẹnu dalẹ̀ ayé láàmú. Tíṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ò bá pè ẹ́, ó dẹ̀ lọ wáṣẹ́ kọ́, kó lè kọ́ kápẹ́ńtà, kó lè kọ́ mechanic, kó lè kọ́ tailor, ó lè kọ́ tailor. Tó bá lè ṣe gbogbo àwọn yẹn, kó lè kọ́ barber. Ṣé wọ́n tó jẹ́ pé wọ́n ní yahoo lọ́mọ ẹ̀ ń ṣe, òwú ìyá ẹ̀hún lọ́mọ á gbọ̀n, òwú tí bàbá bá dẹ̀ ẹ̀hún lọ́mọ á máa gbọ̀n gbà míì. Tí wọ́n bá jẹ́ bàbá dáadáa, ṣé wọ́n á sọ pé ọmọ ẹ̀ ń ṣe yahoo? Òun ṣàlàgbọ́ tí wọ́n sọ everywhere yìí. Kò ṣe mi mo sọ, wọ́n ní ni mò ń sọ. Wọ́n ní yahoo lọ́mọ ẹ̀ ṣe. Ẹ́ ní gbogbo ìlú, kódà gan ọmọ ìkọ́nú àwọn tó ń súnmọ́ Awíkonko tí wọ́n máa ń wọ̀nù ẹ̀ pé, à bọ̀dá, ẹ jáwọ́ nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ṣe gbà, ẹ ṣàwò, ẹ ṣe kíní kan yìí. Wọ́n náà wọ́n ti bá sọ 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 kó ní láyé. Wọ́n ló sọ pé láyé pé tóun ò bá rẹ́yìn Ìgbòho, òun ò ní dákẹ́. Tẹ bá dẹ̀ wo fídíò tàwíkókó ṣe, ó dà pa Awíkonko náà ti mọ̀ pé òun máa ṣẹ̀wọ̀n, because tẹ bá wo fídíò tó ṣe fún mi, ó ní tóun bá mú èmi, tá bá fi máa fa ọ̀rọ̀ yẹn di next year, Bóyá òun lè padà dọ̀bálẹ̀ fún Ìgbòho tàbí kí n dọ̀bálẹ̀ kóun bẹ̀ mí kí n bẹ̀ òun. Ó ti mọ̀ pé òun máa lọ ṣẹ̀wọ̀n, bóyá ó ti mọ̀. Ìwọ tó jẹ́ pé o ò léyàn, o ò ní ẹbí tó lè dìde fún ẹ, gbogbo àwọn tí wọ́n tún lè dìde fún ẹ tí wọ́n ń ṣe bí ẹ, o ti fi tẹnu bàtà rẹ jẹ́ láì ṣàwọn, o ti defame wọn. Bàbá mi ọmọ ṣe bí ní must be from the day one. I know Awikonko never in support of Yorùbá nation struggle, so let it be. Awikonko kò bá wá ṣe Yorùbá nation láti lẹ̀. Àwa tá à ń ṣe Yorùbá nation right from day one, àmọ́ra wa. Awikonko wọ problem. Mo sọ ní last show mi tí bàbá mi dáadáa Ọláyọmí Kóìkì, wọ́n dẹ̀ pariwo síta. Níbi tí wọ́n ti ń pariwo ni wọ́n ti sọ fún Chief Sunday Igboho. Chief Sunday Igboho máa Awikonko rí from anywhere, wọn mẹ́ni tó ń jẹ́ Awikonko. Chief Sunday Igboho don't know him from Adam. Kóìkì ló sọ fún Chief Sunday Igboho pé ọmọ Yorùbá lẹni tó mú yìí o. Ẹ dẹ̀ mọ̀ pé Chief Sunday Igboho kì í fẹ́ ń fetí gbọ́ pọ́mọ Yorùbá kọ̀ọ̀kan wọ wàhálà. Ah! Ìgbòho lè ná last kọ́bọ̀ wọn lé ọmọ Yorùbá pé kó má bàa wọ wàhálà. Bàbá ìdẹ́ dìde, wọ́n bẹ́ẹ̀ settle ọ̀rọ̀ yẹn débi pé wọ́n settle ẹ̀ débi pé no case to answer mọ́, discharge and acquitted, pé mo ṣẹ̀jọ́ mọ́, máa ṣayé ẹ̀ lọ, kébì náà máa ṣayé mi lọ. Still yet, ó jáwọ́ ní the defamation of character, ó jáwọ́. Ó ti wò pé Ìgbòho lè ṣe kọ́kọ́ fún ẹ. Ó mọ̀ pé bí Ìgbòho ṣe ojú tí wọ́n fi ń wò Ìgbòho tẹ́lẹ̀, Ìgbòho ti kúrò ń bẹ̀. Ah, Sunday Ìgbòho ni wọ́n mọ̀ is now international Sunday. Ah, international Sunday ní bàá mi báyìí. Bàá mi ò jẹ́ Sunday Ìgbòho mọ́, international Sunday. Gbogbo àwọn tí wọ́n lè wà ní diaspora, wọ́n dúró tó gbágbáńgbá. Gbogbo àwọn tí wọ́n lè wà nílé náà, wọ́n dúró tó pé sẹ́ẹ̀ ẹni tó bá lóun fẹ́ ba ti Ìgbòho jẹ́, àwa gan máa fọlọ́pàá gbé, a máa rán lẹ́wọ̀n. Ẹ wá wo ẹni tó lọ́hún fi mú kàwé kónkó bí ṣíkìn, ẹni tí ò tiẹ̀ mọ̀ kankan nípa Yorùbá nation, kódà kò support Yorùbá nation, kò dẹ̀ mú torí gbogbo Ìgbòho. Ọlọ́run kọ́ gbé wàhálà yẹn kò láyà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ súnmọ́ Saheed Ọmọ Bọ́tà, ẹ sọ fún pé òun ni next person tí wọ́n máa gbé. Àwọn ọlọ́pàá ti track Saheed Ọmọ Bọ́tà, wọ́n dẹ̀ ti confirm pé Nàìjíríà ló wà, wọ́n máa tó gbé òun náà. Yes, ẹ̀yin tẹ́ bá súnmọ́, ẹ sọ fún pé kó sá dáadáa. Tí ó bá rí bẹ́ẹ̀, kẹ́ call me bastard. Tí wọ́n bá gbé Saheed Ọmọ Bọ́tà, kẹ́ pè mí lọ́mọ àlè. Kó máa sá ibi tó bá wùn ní kó sá dé. Àwọn ọlọ́pàá ti track Saheed Ọmọ Bọ́tà, wọ́n dẹ̀ ti confirm pé Nàìjíríà ló wà. Èyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń fẹnu ba Ìgbòho jẹ́ yìí, ọ̀daràn ní ẹ ní clean record, ẹ ò ní clean record. Èèyàn mélòó ló máa wí kókó tẹ́lẹ̀? Ṣèbí ẹnu gbà tó fi súnmọ́ sí Sunday Igboho tí bàbá mú mọ́ra, ṣèbí ẹnu gbà yẹn lára ṣáwí kókó rè, ṣáwí kókó rè, ṣáwí kókó rè, táwọn èèyàn fi mọ̀. Ah, mo máa ń sọ fún èèyàn wípé Chief Sunday Igboho, Ọláyọmí Kóìkì, wọ́n ṣòro dárí sọ. Ọláyọmí Kóìkì, bàbá dáadáa, wọ́n àánú lọ́ ṣe fáwí kókó. Bàbá yìí tún wọlé dé àwọn bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àná àdí bàbá yóò ń sọmọ àlè sẹ́, wọ́n ń sọmọ àlè. Mo dárúkọ wọn, wọ́n dẹ̀ wọlé. Ẹ imagine, oore ní Kóìkì Media ṣe fáwí kókó, oore lọ́ ṣe fún un. Wọ́n gbọ́ pé ọmọ fẹ́ wọn lẹ́wọ̀n, bàbá yìí dẹ̀ pariwo síta, gbogbo àwọn ọmọ Yorùbá dẹ̀ dá sí. Chief Sunday Igboho dẹ̀ settle case Awíkonko, wọ́n dẹ̀ filẹ̀. Lára àwọn tí wọ́n fẹ́ rán Awíkonko lẹ́wọ̀n ni Chief Justice Falọlá ní Ọ̀ṣun State. Wọ́n gbé Awíkonko, wọ́n fẹ́ rán lẹ́wọ̀n. Chief Sunday Igboho ló bá settle ọ̀rọ̀ yẹn.
Ìwọ tó léèyàn kankan tó jẹ́ wípé Yorùbá Nation ló jẹ́ kó mọ̀ ẹ́, ó wá rò pé ẹni tó gbé ẹ dìde, ìwọ lè gbé òun ṣubú. Ó mọ̀gbà tí Ọláyọmí Kóìkì ti ń broadcast ni. Ó mọ̀gbà tí Kóìkì Media tí wọ́n ti ń broadcast ní UK. Àwọn tí wọ́n ń tì ẹ́, ṣé wọ́n lè bẹ ṣẹ̀wọ̀n báyìí nísìnyí? Kódà kójú ohunjọ́ kan ní èèyàn sùn ní prison, kò ń ṣe nǹkan dáadáa. Wàá máa sọ àwọn ọ̀rọ̀ tó lẹ́ evidence tí ò ní ẹ̀rí ẹ̀. Ẹni tí o dẹ̀ rò pé bóyá ó máa defend, ẹni tó rò pé ó máa stand as witness yẹ, ìyẹn Omíyalé. Omíyalé ti jáde síta gbangba wípé òun ò sọ fún ẹ pé Ìgbòho fẹ́ pa yín. Omíyalé sọ tí gbogbo wa gbọ́ náà, torí pé Omíyalé mọ̀ wípé Chief Sunday Igboho lè wà kó o sí ní 1 to 1 million. Kódà gan, Chief Sunday Igboho mọ̀ bí Awíkonko wà láyé àbí kò sí láyé. Ibi tí bàbá yẹn bí sì dé bá bí orílẹ̀-èdè wa ṣe máa tètè bọ́ sí nìkan tí bàbá yẹn fi ojoojúmọ́ rò, ó wá rò kò lè bring bàbá yẹn down. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ah, tabarìnrìn ká ní arìnrìn. Ìgbòho kọjá ẹni tẹ́nìkan lè fẹnu fà wálẹ̀. Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Tí ó bá ń ṣe Yorùbá Nation, tí ó bá ṣe Yorùbá Nation tó jẹ́ kí Ìgbòho kí wọ́n rẹra wọn sílẹ̀ fún gbogbo wa, èwo nínú wa, àtẹni tó àkàtà àwọn tó wà ní diaspora àtàwọn tá wà ní Nàìjíríà, ta ló lè dé ibi géètì Chief Sunday Igboho tẹ́lẹ̀? Bàbá mi Akeem Adio Moki Razaki, èwo nínú wa ló lè dé ibi géètì Chief Sunday Igboho tẹ́lẹ̀ kí Yorùbá Nation tó dé? Gbogbo àwa tá wà nínú Yorùbá Nation, ta ló lè dé wájú lè Chief Sunday Igboho? Ṣèbí bàbá yẹn rẹra ìsílẹ̀ fún wa ni, wọ́n rẹra wọn sílẹ̀ ni. Ọlọ́run ló sọ pé kí bàbá yìí ti lówó kọ́ nífọ̀ kọ́ lè kọ́nà kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Kí wọ́n lórí burúkú ẹ̀yìn nísìn, o ò bá sọ pé Yorùbá Nation ni wọ́n fi kọ́ ògùn kan tí wọ́n fi kọ́ yẹn. O ò bá sọ pé Yorùbá Nation ló sọ wọ́n di ẹni tí ayé mọ̀. Wọ́n níyànjú ẹ̀ lọ ní díẹ̀. Ẹ lọ wo record gbogbo àwọn tí wọ́n máa ń forí gbárí pẹ̀lú Chief Sunday Igboho. Ẹ lọ wò kọ́ tó máa ń ṣẹlẹ̀ sí wọn. Èèyàn kan ṣoṣo ni mo ti fi ṣe example fún yín rí, màá tún fi ṣe example again, ìyẹn ni Auxiliary. Ẹ wo itú tí wọ́n ní Auxiliary pa fáwọn ọmọ Ìgbòho. Ẹ wo itú tó Auxiliary pa. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí Auxiliary tó jẹ́ chairman transportation ní Ọ̀yọ́ State, ẹ wo itú tó pa. Ẹ wo nǹkan tó ṣe fáwọn ọmọlẹ́yìn Ìgbòho. Ǹgbà tó lòun máa bá tiẹ̀ jẹ́ ńkọ́, governor tó ń pọ̀n sẹ́yìn, governor tó ń fún ní bákọ̀, governor yẹn náà ló padà sọ di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Governor yẹn declare wanted, ó wá ń sá káàkiri, ó di ẹni tí ó lè gbélé, ó di ẹni tí ó lè gbé oko, ó di ẹni tó jẹ́ wípé ó ń sá káàkiri ni. Nàìjíríà declare Chief Sunday Igboho wanted, wọ́n ká wọn mọ́lé, wọn ò tún rí dúró kọlọ́run tún gbé bàbá yẹn kúrò. Ìwọ wá ń fẹnu kó wá ń ṣẹnu ṣákaṣàka, kò sí kan tó sọ tó pa bàbá yẹn now, torí pé o fẹnu tẹ́ńbẹ́lú Ìgbòho. Ọlọ́run dẹ̀ sọ ẹ́ dẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Àti wá gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí wípé wọ́n náà sì láyìn wá mọ́tò lọ pé ó ráwọn ọlọ́pàá tó ń bọ̀, bó sáré mú ìwọ̀nú báyìí, wọ́n ní ẹsẹ̀ méjèèjì kan igi ló fi ń rìn. Bóyá òótọ́ bírọ̀ ni àmọ́ wọ́n ní igi ló fi ń rìn báyìí. Ó fi gbogbo yẹn kọ́gbọ́n, ó fi gbogbo àwọn tí wọ́n ti dárí sọ Ìgbòho tí mi fẹ́ máa dárúkọ wọn, ó fi tí wọ́n kọ́gbọ́n nítorí nǹkan tó fẹ́ jẹ. Ó mọyì àwọn ọ̀rọ̀ tó lè sọ láì dárúkọ Ìgbòho. A lot of things. Tó bá ti dárúkọ Ìgbòho, ó ti dárúkọ ọmọ Yorùbá. Tó bá ti dárúkọ Yorùbá Nation, ó ti dárúkọ ọmọ Yorùbá. Ó mọyì defamation tó make.
Ó mọye threatening to make. Tó bá mú Ìgbòho wà sọ, tó bá sábọ́, tó bá sọ mọ́lẹ̀, kò ní já wálẹ̀, á jábọ́ kú ni. Ṣé ò sọ bẹ́ẹ̀? Ṣé ò sọ? Mo fẹ́ wọ ẹni tó fẹ́ gbà ẹ́ lẹ̀ báyìí. Ọlọ́run nìkan ló lè gbà ẹ́ lẹ̀ inú wàhálà tó wọ̀ yìí, torí àwa Yorùbá Nation ti bẹ̀rẹ̀ tiwa. Nígbà táwọn yẹn bá ṣe tiwọn tán, ó possible ká kí àwa náà wá take care up, torí wípé o kódà o yẹlẹ́ni tó jẹ kó wà láwùjọ àwọn èèyàn pẹ̀ládùú gbogbo oore tí bàbá yìí ṣe fún ẹ. You think you can bring him down? Ọlọ́run ló ń fàjùlọ ọ̀rùn ẹ̀ báyìí. Ṣèbémi ló lérí sí, èmi ló lérí sí, ló sọ pé ó fẹ́ mi 7 days. Imagine, I give you 7 days kí wọ àbálà wù ẹ̀ orí pátìgbà tó ti sọ pé ó fẹ́ mi 7 days, mi ìsọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ẹ mọ́, torí pé àgbà tó bá lómi nínú kì í pariwo. Àgbà tó bá lómi nínú kì í pariwo. Àtìgbà tí wọ́n ti ń fẹ́ tó ti ń sọ̀rọ̀ tó ń parọ́ mọ́ Chief Sunday Igboho, ǹjẹ́ oríjọ́ kan ṣoṣo kí Chief Sunday Igboho sọ̀rọ̀ yìí? Ó kéré. Ah! Saheed ọmọ bọ́tà máa múra sílẹ̀, ọmọ arrest ẹ. Gbogbo ẹnu mo fi sọ, àwọn ọlọ́pàá ti track nọ́mbà ẹ, wọ́n dẹ̀ ti rí kó wà Nàìjíríà. Ṣáà máa gbàdúrà kọ́ ọmọ tí ẹ má jẹ́ yahoo, torí tọ́mọ ẹ bá jẹ́ yahoo, wọ́n á gbé ẹ, wọ́n á gbé ọmọ ẹ. Awíkóńkó dẹ̀ fi tiẹ̀ ó fi ba ayé ọmọ ẹ jẹ́. Ọmọ ẹ tí wọ́n ní ọ̀rá ń gba owó yahoo ẹ̀ jẹ́jẹ́ tó jẹ́ kó panu mọ́. Is that the reason why you don't want Yorùbá nation? Ó ti mọ̀ pé tá a bá gba Yorùbá nation tán, gbogbo defamation tó ṣe tó fi ń jẹun yìí kò ní sí wẹ̀mọ̀. Ó ti mọ̀ pé tá a bá gba Yorùbá nation, the law will be there to punish any offender. Is that the reason why you don't want Yorùbá nation? Ṣé torí pé òfin máa wà active ló ṣe fẹ́ Yorùbá nation? Ọmọ tó bí nínú ẹ̀, ah, kábíyèsí Elédùmarè, irú ẹ̀ dẹ̀ ń pé àwọn èèyàn ló lè, irú ẹ̀ ó ń pé àwọn èèyàn ló lè, tó jẹ́ pé àwọn ọmọ tó bí ọ́ ní yahoo yahoo ló ń ṣe. Ìwọ dẹ̀ jáde, ó dẹ̀ ń pé àwọn kan lólè nígbà tó jẹ́ pé ọmọ tó bí gbéwìrì of the highest order ni. Wọ́n ní gbéwìrì of the highest order, gbéwìrì. Àbí ẹ sọ fún mi, oore kí lẹni tó ẹni tó ń ṣe yahoo, oore kí ló ń ṣe fún society? Ṣé mọ́yé èèyàn tọmọ yẹn ti máa ba ayé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ara àwọn tí wọ́n ń ba orúkọ Nàìjíríà jẹ́ lókè òkun nìyẹn. These are the people, fraudsters. Wọ́n wà ní àwọn tó ń ṣe fraud ní Nàìjíríà, wọ́n wà ní àwọn tó ń ba reputation Nàìjíríà jẹ́ ní diaspora. Kàwọn country kan wà nísìnyí tó jẹ́ wípé tẹ́ bá wọbẹ̀, tẹ́ bá gbé green passport dání, kójú òlè lọ́wọ́ máa fi wò yín. Torí irú àwọn èèyàn báyìí ni gbogbo nǹkan tí wọ́n ní wọ́n bá ní ọ̀dọ̀ ọmọ yẹn ń sìn tó ń ṣe yahoo yahoo. Ṣé bàbá yẹn máa sọ pé òun ọmọ òun ṣe yahoo? Ṣe ni wọ́n jọ ń gbé ní inú ilé tí wọ́n ti máa wí kóńkó, inú ilé ẹ̀ náà ni wọ́n ti mú ọmọ yẹn, inú ilé yẹn ni wọ́n ti mú, inú ilé yẹn lọ́ ti mú tó ń ṣe yahoo yahoo. Kìwọ́ tó jẹ́ nǹkan kan nu ayé, wọ́n rò ilé tí wọ́n ti mú, wọ́n ní ilé tí wọ́n ti arrest Awíkonko, wọ́n ní tó bá fúnyàn lómi inú ilé yẹn yìí ò lè mú, very dirty and smelling place. Kìwọ́ ló wá ń ṣẹnu yánmayànmá sẹ́ni tó ti débi tọ́lọ́ ń fẹ́ jẹ́ kó dé. Ìwọ ló wá ń ṣẹnu yánmọ̀yánmọ́ sẹ́ni tó jẹ́ wípé kò sí nǹkan téèyàn ń ṣe láyé tí ò tí ì ṣe. Ìwọ tó jẹ́ kó múra sí ọ̀rọ̀ láìfú ẹ. Ìwọ tó jẹ́ kó múra sí ọ̀rọ̀ láìfú ẹ. Ìwọ tó jẹ́ kó lọ bá Chief Sunday Igboho, bàbá, ebi ló ń pa ẹ́.
Ó jẹ́ káwí kóńkó lọ bá sí Sunday Igboho, bàbá kó ṣàánú ẹ̀, ebi ló ń pa ẹ̀, àti bọ́mọ àti bọ́yàwó àti jẹun ló ń bá káàkiri. Wọ́n ní kí n máa bú yín kọ́ fún mi lówó, ṣùgbọ́n mi ìfẹ́ bú yín, mi ìfẹ́ báyìí lórúkọ jẹ́. Mo fi Ọlọ́run bá búra, táwí kóńkó bá tó bá lọ bá sí Sunday Igboho, tó bá jẹ́wọ́ pé bàbá, ebi ń pa ẹ́, bùkátà ẹ ti fẹ̀jú, kò sí nǹkan kan, mo fi Ọlọ́run búra fún yín. Ah, Chief Sunday Igboho aláàánú mẹ̀kúnnù ni, bàbá lè fún 5 million. Mo fi orúkọ Ọlọ́run àlàyé búra fún yín, Chief Sunday Igboho tó bá fẹ́ fún Awíkonko ní 5 million, wọn ní ìrò pẹ̀lú. Àìmọye àwọn tá a ti rí tí Chief Sunday Igboho tó ní almost 15 million, 12 million, 10 million, 8 million, 5 million tó fi rán lọ sí ìlú òyìnbó. Ẹ mọyì àwọn celebrity tó jẹ́ pé Chief Sunday Igboho ló sọ wọ́n dẹ́yìn tí ilẹ̀kùn yẹn fún mi. Àìmọye àwọn celebrity tẹ́ ẹ̀ ń rí lè ní that Chief Sunday Igboho made them, God made them to Chief Sunday Igboho. Kó tiẹ̀ wá mọ́mú ẹ lọ bá Chief Sunday Igboho, bàbá, ọmọ mi yìí o, kò ríṣẹ́ ṣe o, ẹ jọ̀ọ́, tó bá tiẹ̀ jẹ́ driver, ẹ jẹ́ kó máa bá yín ṣe. Tó bá tiẹ̀ jẹ́ driver, ẹ jẹ́ kó máa ṣe fún yín. Tó bá tiẹ̀ jẹ́ pé gardener, ẹ jẹ́ kó máa ṣe. Tó bá jẹ́ pé security, ẹ jẹ́ kí ó máa ṣe. Tó bá jẹ́ gardener, kẹ́ jẹ́ kó máa ṣe. Bó jẹ́ flower lásán lọ́mọ ẹ máa bá ṣe Sunday Igboho gé, wọ́n á sì ríṣẹ́ fún, wọ́n á ríṣẹ́ fún. Ìwọ ò lè ṣiṣẹ́, ọmọ tó bí náà lè ṣiṣẹ́. Irú ẹ̀yin tẹ̀ ń jẹ́ kó máa sọ pé Nigerian youth are lazy nìyí. Àbí sọmọ ẹ gé lápá tó gé lẹ́sẹ̀, ọwọ́ tó kọwọ́ tí wọ́n ní ọmọ ẹ fi ń tẹ́ke kò lè fi ṣiṣẹ́ ẹ́, ọwọ́ tó tí wọ́n ní ọmọ ẹ fi ń ṣe fraud, ṣé kò lè fọwọ́ yẹn, kò lè fi kọ́ tailor, kò lè fi kọ́ mechanic, kò lè fi kọ́ carpenter, kò lè fi kọ́ barber, kò lè fi kọ́ electrician tàbí bricklayer? Kódà tó bá jẹ́ pé ọmọ ẹ lọ ń ṣe labour, ṣé wọ́n máa mú fún fraud? But torí wípé ẹ̀jẹ̀ yẹn ilé yín ló wà, you want free things, free money. Àbí kí ló lè fà á kéèyàn máa bàyàn jẹ́ lórúkọ lórí social media kó máa fi ṣèṣì clout? Kí ló lè fà á? Àti ẹ̀ṣùgbọ́n àwa tí à ń sọ̀rọ̀ sáwọn èèyàn tá à ń ṣe gbogbo ẹ̀ nítorí pé bí ìyà tó wà nínú ìlú bó ṣe ń ká wa lára. Chief Justice Falola tó defame, kí ló fà á? Ṣèbí torí ìjẹkújẹ ni. Tọ́ba ọmọ níṣẹ́ ẹrú, ó máa ń fi tọmọ jẹ ni. Àìmọṣẹ́pọ̀ ọmọ ogun ẹ ló mú ẹ torí gbomi gbóná báyìí, torí àwọn tó competition against ẹ wọn kéré. Ah, wọn kéré o. Tó bá rẹ́nìkan tó ń tún ẹ̀, tó ń parọ́ fún ẹ pé ah, má wọrí, o máa tó kúrò bẹ́ẹ̀, má ṣe kíní kan, wọ́n tàn ẹ ní o, wọ́n tàn ẹ ní. Definitely o máa kúrò bẹ́ẹ̀, bọ̀dọ́ bá náà fẹ́ sáré mú ẹ kúrò bẹ́ẹ̀ báyìí báyìí, wọ́n tàn ẹ ní. Wọ́n ti da sí ẹ lọ́rùn nísìnyí, ó ti di tìwọ nìkan. Gbogbo nǹkan yìí làwa ti rí tẹ́lẹ̀ táwa fi ń sọ fún ẹ wípé Awíkonko, o ò nídàá tí máa defame Chief Sunday Igboho, o ò nídàá tí máa defame àwọn èèyàn. Ṣe bó sọ pé o ní talent tó pọ̀ orí YouTube nìkan, tó bá ń ṣe ewì, tó ń ṣàwọn nǹkan tó ń ṣe, tó ò bá àwọn èèyàn lórúkọ jẹ́, o ò mọye millions of money tó máa rí every month. Màbí yẹn ò ká ẹ lẹ́nu, kò ká ẹ lẹ́nu, torí kò ní go viral bí defamation ṣe máa ń go viral. Ó lanu ẹ, Ìgbòho ní kọ́ pa ìwọ. Kí ló ní? Kí ló ní? Kí ló ní tó máa ní kọ́ pa ẹ́? Kí ló ní? Kí ló what?
Wọ́n ròyìn ilé tí wọ́n ti wá gbé. Kódà ilé yẹn ò tó security house tó wà lè ṣe Sunday Igboho. Mi ti sọ kankan o, mo kàn sí ń jẹ mọ́sà ní létí àwo, torí wípé for now, wọn bá nìkan tí mo lè sọ, mi tí lè sọ kọjá tí mo sọ yìí títí ìrọ̀lẹ́ tó máa lọ fi search ilé ẹ̀, everything, gbogbo tó bá bá bọ̀ ńbẹ̀, àjẹkẹ́nìyàn wá gbọ́. Imagine àwọn tí wọ́n lè gbà ẹ́ lẹ́nu wàhálà tó wà ẹ́ nísìnyí, o ti defame wọn, o fi tẹnu o kò fẹnu bà tara ẹ jẹ́ lójú ara ọdẹ màá kó pé òun ṣe sí clout ni. Kó o mọ̀ báwọn clout kan wà tí ó jẹ́ pé ó máa ń ba ayé èèyàn jẹ́. Irú ẹ̀ ní tí o ṣe sí yìí, kì wọ́n ti rẹ́nìkan tó gbìyànjú àti fàgbó wálẹ̀ tí ò dẹnu arinlẹ̀ ni. Mélòó la fẹ́ kà fún ẹ? Mélòó? Ẹ wo gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n parọ́ mọ́ sí Sunday Igboho, tí wọ́n sọ oríṣiríṣi. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti payé márẹ́ lára wọn ò kú o, ṣùgbọ́n wà láyé bí aláìsí, torí pọ́lọ́run ló gbé bàbá yẹn dìde. Ẹ wọ́n ti July 1st, gbogbo wa la wọ́n ti July 1st. Èèyàn mélòó ni wọ́n lè lọ kówó nǹkan bẹ́ẹ̀ ká mọ́lé tó dẹ̀ tún máa escape ẹ̀? Ìyẹn nìkan ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Ìgbòho, tá a bá dárúkọ akọni, ká fìdá lálẹ́ gàràgà. Ẹ jọ, kó má gùn jù, mo fẹ́ kọ̀ tiẹ̀ kí n tún padà wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jọ̀ọ́, bá wa pín kẹ bá wa Akeem Aderazaki ní aṣíwájú blogger. Ẹ fi gba àwọn yẹn lẹ́jàre, ẹ máa wọn yẹn ṣeré.